Jí láàárọ̀ ọjọ́ kan, ẹ kò gbúròó mi mọ́.
Ah, Ọlọ́run má jẹ́ rí irú ẹ̀. Oyin Oyin ń kọ.
Fẹ́ àkókò.
Kí ló mú ẹ?
Kọ̀mọ̀dúró gba abẹ́rẹ́.
Ó jẹ́ ká tọ́jú òkà fún ní abẹ́rẹ́, ṣe ló ń ṣe bákan bákan nu lẹ́ńbẹ̀ yẹn náà.
Àwọn eléèbó mọ̀ sọ pé opportunity comes but once. Nítorí once tí wọ́n fi sí wọn, ẹ̀ẹ̀kan ní jẹ́ bẹ́ẹ̀.
Ní mi lò, ní mi lò, yá ní mi.
Àyà mi mọ̀ ti já. Mo lérò pọ́lọ́jọ́ ló dé ni tí mo ti ronú bá ṣe mẹ́sọ.
Nǹkan kò tí ì ní ṣe mí.
Títí èmi àbá gbà, ṣé ní bẹ́ẹ̀ mi ṣe gbà bẹ́ẹ̀ òun ló gbà. Bó ṣe ń ṣe yóò ti ṣèmi náà rí.
Pè wá wá síbẹ̀ pé ká wá fọ aṣọ yín. Ẹ̀yin lẹ end up láti fọ aṣọ wa.
Àwa la máa fọṣọ yín sí.
Àfà alágbàfọ̀.
Alágbàfọ̀.
Ẹ̀yin náà lábúrò obìnrin náà.
Kí ni wọ́n fún ẹ lábẹ́rẹ́? Ìgbà tó bá máa fẹ́ tì í bọ̀ ló máa dùn ẹ́. Ìgbà tó bá ti ń wọlé lọ kò ní dùn ẹ́ púpọ̀ mọ́, ó parí.
Kí ló sọ fún mi lórí?
Sọ̀rọ̀ wọn, I no dey tell me.
I dey tell you.
Oh, jọ ṣé ẹ̀yin méjèèjì ń threatening mi ni?
Ó fún ìyá yẹn lọ́rùn báyìí, ó fún lọ́rùn, ó fún pa ni.
Mo dáràn, àsìkárí ẹ̀mọ̀ jẹ̀ mọ́ báyìí.
Ṣé pé mi mo fàyà gbà?
Ọlọ́run ò ní jẹ́ ká rogun ọ̀tá. Kò sígbà táyé jí táyé ò réèyàn, ẹni táyé bá fẹ́ kí láyé fẹ́ kí. My girlfriend.
A lè pè é ní ìyàwó wa.
Oh yeah.
Ẹ kàn pè ní ìyàwó mi.
Ṣebí nǹkan ọ̀rẹ́ wa, ṣebí nǹkan wa ni. Ó jẹ́ ká free mọ́ra wa, ká wọnúra wa, let's have fun.
Ká wọnú ara wa, ká jáde front and back.
Olóòsì, sẹ́ẹ̀tì àwọn tí wọ́n yá wíìgì. One week seven user.